Ẹ ṣẹ̀ máa sọ ni.
Ìyẹn lù Ìjẹ̀ṣà jẹ má ṣe ń gbé ẹni tí ó ẹ̀yin tẹ́ ń jẹ pando, ẹ wò ó, ìyẹn gidi rè ilé ìgan ni ìyẹn gidi. Ìyẹn gidi lélẹ́yìí. Ìyẹn Ọbọ̀kún, Ọbọ̀kún láwà yìí. Ìjẹ̀ṣà ọmọ Ọbọ̀kún. Àwọn oúnjẹ tó máa ń pè ní local food, àwọn oúnjẹ tó ń ṣe ara lóore.
Ẹ lè jẹun.
Ká kọ́kọ́ gbàdúrà.
Ok. Ó ṣe ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ó dà ògúnfe náà pélé. Wow.
Tó dàbí ẹran ìgbẹ́ yìí. Ah! Ìyẹn dáa. Ọdún wo mo jẹ iyán kẹ́yìn náà ìgbà mi?
Ó yàtọ̀ sí ìtẹ́ ń fi blender bẹ̀.
Ó yàtọ̀ sí iyán blender àbí iyán pando.
Bí a bá fẹ́ pa ìran kan run, nǹkan àkọ́kọ́ tá a ní láti ṣe fúnrú ìran bẹ́ẹ̀ ni pé ká gba èdè wọn kúrò lọ́wọ́ wọn. Bá a bá ti gba èdè wọn kúrò lọ́wọ́ wọn, lẹ́nu wọn, yóò rọ̀ wá lọ́rùn láti yí ọpọlọ wọn dà sódì sí ní tá a bá fẹ́, láti fi wọ́n rọ ohun tó bá wù wá. Èyí táwọn òyìnbó tí wọ́n gbégbèsè rẹ̀ níjòóní láti yí ọpọlọ wa dà sí ní tó wù wọ́n kí alágbẹ̀dẹ wọn lè fi wá rọ ohun tó bá wù wọ́n. Bá a bá ti wá gba èdè kúrò lọ́wọ́ ẹni, a ó mú ìtàn ẹni tọ̀hún, a ó mú kúrò, a ó parẹ́. Bí ìtàn bá sì ti sọnù, ẹ̀dá ò ní pẹ́ tán. Yorùbá ò sì gbọ́dọ̀ tán, Yorùbá ò sì ní lè tán. Kí Yorùbá ó má bàa tán lèmi yín fi ń ṣiṣẹ́ pọ̀ lónìí.
Yorùbá Gidi TV.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn, àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ilé rèé láàrin pàlàpàlà òkúta. Àkíkà, àkíkà.
Àwọn ìṣẹ̀lẹ̀ ìgbọ̀n tra.
Wọ́n kọ́ sáàrin pàlàpàlà òkúta ni mi ò rò bóyá kó rú máa mú wọn nulẹ̀ yẹn o.
Wọ́n máa tutù.
Gbọ́dọ̀ máa tutù ní 24/7. 24/7.
Àwọn ancient building.
Àwọn ilé ìgbàanì.
Ìgbàanì.
Mi ì tẹ̀ tí mo lọ lẹ́nu.
Lànà ló ní lọ́la o títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Lànà ló ní lọ́la o títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Òṣogbo ló máa.
Rèé ọlọ́lá àṣelà epo rèé tí ń borí omi kómi.
Ọ̀ṣun la wà o.
À ń wọnú ìlú Òṣogbo lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọjà wa lẹ rí yìí o. Ọjà Àkòdá la wà yìí, Àkòdá. Àkòdá Ẹdẹ, ìlú Ẹdẹ. Bàbá ti wá kúrò nínú ọjà Àkòdá Ẹdẹ, á kan Òṣogbo. Ìlú tá à ń lọ báyìí ni wọ́n ń pè ní Òbòkun.
Àwọn tó ń ṣọ̀nà ni.
Sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ rèé. Sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun rèé o.
Igbó kún bẹ́ẹ̀ yìí.
Àwọn ibi tó ń kiri náà wà. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun rèé o. House of Assembly. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun. Hello. Bí ló dé máa jẹ́ bàbá ńlá shortcut fún wa o. Bí ló máa jẹ́ bàbá ńlá shortcut fún wa o.
Ẹ tó bá ní máa ṣe lè tán.
Kí ló ń pè é? Máa lọ tán wọn lọ.
Ó ti yí padà.
Gbà fún ẹ.
Táwọn fóònù tó jẹ́ ojúlówó sì wà lọ́dọ̀ wọn bíi Tecno.
Wọ́n béèrè ilé àwùyé lọ́wọ́ ẹni wọ́n ti rántí sí. Hello. Ẹ jọ, ilé àwùyé là ń lọ. Ilé àwùyé. Ilé àwùyé Òkè Balẹ̀. Ẹ. Straight ni àbí?
Ẹ tẹ́ bá máa lọ straight.
Ok.
Àti ẹ dé ẹ dìbì roundabout kan bẹ́ẹ̀.
Ok.
Bá ti ẹ máa yà lọ sí ọ̀nà ìjọba.
Left.
Ìjọba ti dé ìjọba náà, ẹ tún béèrè.
Ẹ dọ́ ṣé left lọ́nà ìjọba yẹn?
Ẹ left.
Ok, ẹ ṣé. Ẹ ṣé. Okay, roundabout.
Wọ́n bá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Ibi gangan ni ìyànà Jàbá. Òṣogbo òró kí òye. Kò ní pẹ́ mọ́. Wọ́n á gbọ́ o.
Ẹ ṣeun o. A di kámẹ́rà mú ni o. À ń di kámẹ́rà mú. Yes ma.
Ẹ máa rárá o. Ẹ jọ, ilé àwùyé là ń lọ. Ilé àwùyé. Ok, ẹ ṣé.
Ok, ẹ ṣé.
Wọ́n sọ pé ká mú in lọ, sọ fún 500 kí mú in lọ.
Ẹ má ti wọ̀rí. Ẹ má ṣèyọnu.
Normally ibẹ̀ bóyá ₦100 péré náà máa gbé o.
Ọwọ́ tó ń bẹ̀ yẹn, ẹ tó yá, àwọn ọ̀tún yẹn, ẹ wà mọ̀ lọ straight, ẹ ti lọ́wọ́ left right.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Thank you.
Ah, ẹ wà àwọn kìíní.
Ilẹ̀kẹ̀.
Ẹ ó fine gan.
Èkè àwọn asíndẹ̀mádé. Wọ́n fi hàn bá ti dọ́wọ́ tán wáyà tún yá. Kì í ṣe bí ìṣá.
Ah, bóyá ká tún béèrè nígbà yìí. Ṣáwọn kan ní ká béèrè. Bóyá ká béèrè.
Ẹ jọ̀ọ́ o, ilé àwùyé là ń lọ. Ẹ ṣé.
Ah, irọ́.
Ẹ̀mọ́ kámẹ́rà rí a. Wọ́n sọ Ìjẹ̀ṣà.
Mo ti yà tipẹ́tipẹ́.
Ẹ̀mọ́ kámẹ́rà rí a o. Ilé àwùyé lókè Baálẹ̀ lọ́ṣogbo.
Ẹ jọ̀ọ́, ilé àwíyé là ń lọ o. Ilé àwíyé.
Ilé àwíyé.
Ẹ.
Ẹ máa lọ straight.
Straight báyìí, ok, ẹ ṣé.
A ti lọ káàkiri ìgboro inú òtẹ́ẹ̀lì ibi tá ó sùn mọ́jú náà la wà yìí kí iṣẹ́ tó tó tẹ̀síwájú lọ́la. Ṣùgbọ́n kó tó di pé iṣẹ́ tẹ̀síwájú lọ́la ọ̀hún, ẹ jẹ́ ká fàwọn nǹkan kan hàn yín nípa ohun tí a fẹ́ mú wá fún yín gan-an nípínlẹ̀ Ọ̀ṣun tá a wà yìí.
Ní ilé àwíyé Òkè Baálẹ̀ nílùú Òṣogbo, àgbáwájú bẹ̀ kọjá, ọ̀nà Ìbòkun rèé o, Ìbòkun là ń lọ yìí o. Bẹ́yìn náà bá wo igbó lọ́tún lósì, wọ́n tutù níníní. Bá a ṣe ń fi àwọn nǹkan ṣòfò nìyẹn o. Kó jẹ́ iṣu tàbí igi rọ́bà tàbí kaṣú ni wọ́n fi ọ̀tún àtòsì gbìn. Bá a bá fẹ́ kórè lọ́dún, ṣe mọ iye tí ó jẹ́? Ọlọ́run pọ́n wa lé gan. Ọlọ́run dá wa lọ́lá tó pọ̀ nílùú yìí. Ọlọ́run dá wa lọ́lá tó pọ̀ nílùú yìí. Ṣùgbọ́n à ń fi àwọn àǹfààní tá a ní, a fi ń ṣòfò. Oko àwọn kan ní bíbà yìí. Wọ́n gbin ọ̀pẹ lọ yẹn. Oko àwọn kan ní. Ìbòkun tá à ń lọ yìí, ilẹ̀ Ìjẹ̀ṣà ni o. Ilẹ̀ Ìjẹ̀ṣà ní Ìbòkun. Ìtàn tó rọ̀ mọ́ Ìbòkun, gbogbo ẹ̀ pátá ẹ láǹfààní àti mọ̀ lénìí. Àjọ láǹfààní àti mọ̀ tán ni. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà, gbogbo ọmọ Ìbòkun, èsì o. Ẹ ṣáàjà, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ìlú Ọbọ̀kún là ń lọ yìí. Ìjẹ̀ṣà Ọbọ̀kún rété o. Ẹ káàsán, ẹ jọ, ìlú wo rèé?
Ẹgbẹ́dá.
Ẹgbẹ́dá.
Ok.
Ẹ ṣé.
Ìrágbìjí.
Ìrágbìjí dá. Ok, Ìrágbìjí rè. Ọ̀nà Ìrágbìjí nù. Ẹ máa lọ Ìrágbìjí. Olókè méjì takọ́tabo. Olókè méjì takọ́tabo lórí àgbà. Ìlú PPRO Ogun State. Ìrágbìjí. Ṣé ti rí?
Ẹ béèrè lọ́wọ́.
Yá, ní ìwé pé mi ìwọ́n mi ibi à ń bọ̀ gan.
Ẹ ṣe máa sọ ni.
Ìyẹn lù Ìjẹ̀ṣà jẹ. Má ṣe ń gbé ẹni tí ó ẹ̀yin tẹ́ ń jẹ pando, ẹ wù ú, ìyẹn gidi rè ilé ìgan ni ìyẹn gidi. Ìyẹn gidi lélẹ́yìí.
Iyán Ọbọ̀kún, Ọbọ̀kún láwà yìí. Ìjẹ̀ṣà ọmọ Ọbọ̀kún.
Pẹ̀lẹ́.
Àwọn oúnjẹ tó máa ń pè ní local food, àwọn oúnjẹ tó ń ṣe ara lóore. Àwọn oúnjẹ tó ń ṣe ara lóore. Bó bá ti wá sí Ìbòkun, o ti mọ̀ pé ó máa jẹyán. Iyán iṣu. Ẹ jẹ́ ya ọkọ̀ transfer ká tó jẹun. Àkíkà.
Mélòó ni kọ́ bá yín bù?
Bá ṣe búyẹ̀ náà ni.
Ẹ bá wọn bu mẹ́ta.
Iyán mi rèé. Ah, tí princess bá ń rí bá ṣe ń bu iyán báyìí. Ọ̀, ọ̀, ọ̀. Níjọ́ wo làwọn jẹrú iyán báyìí kan yìí?
Ẹ káàbọ̀.
Account number yín, màmá. Account number yín.
Ẹ̀yin gan mọ̀ kó ní wọ́n wá.
Màmá, ẹ wá pé account number yín.
Á dáa fún yín.
Ẹ mọ̀ sórí òkè.
The Lord is good.
Ayé ò ná cash mọ́ ní Nàìjíríà wa.
Yóò gbà pé mo lè rí owó kan.
Nàìjíríà ò ná cash mọ́.
No, ẹ ó pè ní o.
9166. Bá a ti máa ṣe ń bì inú, ó fi ọṣẹ sí ọwọ́ rẹ tó fi ń wa ọkọ̀ bọ̀ láti Èkó. Wà á fi omi ṣàn án nù. Ẹ̀hẹ́n. Ẹ o, bá a ṣe ń ṣe nìyẹn. Bọ̀dá Adé. Ok, ẹ má bínú, ẹ dá.
Ẹ ṣé mà.
Wọ́n ń kẹ́ran ọ̀tọ̀ ni wọ́n gbọ́bẹ̀ wá, wọ́n ń gbẹ́ran bọ̀. Eléyìí náà ń pè ní pure water. Àkíkà. Kò sí ẹja Titus. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbà ẹ́. Olúwa bless this food, O Lord.
Ẹ lè jẹun.
Ká kọ́kọ́ gbàdúrà.
Ó ṣe ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ó dà ògúnfe náà pélé. Wow.
Tó dàbí ẹran ìgbẹ́ yìí. Ah! Ìyẹn dáa. Ọdún wo mo jẹ iyán kẹ́yìn náà, ìgbà mi?
Ó yàtọ̀ sí ìtẹ́ ń fi blender.
Ó yàtọ̀ sí iyán blender àbí iyán pando.
Bọ̀ kí lẹ rò débi pé ń fi blender blend iṣu tẹ̀ fi ń ṣe iyán jọ yẹn?
Ẹ mọ̀, kó lè jọ iyán ni. Ìgbà tá a lò dó.
Ẹ wá ń lo blender. Báwo ló ṣe wá rí lẹ́nu?
A blend iṣu. Ó wà okay náà. Bọ̀ kò jọ iyán.
Ó wà okay lẹ́nu tiyín.
Àti pé iyán yàtọ̀ sí iyán o. O ò lè fi iyán Ìjẹ̀ṣà wé o. Iyán Ìjẹ̀ṣà rèé o. Bọ̀dá Adé ṣe ń gbádùn ẹ̀.
Ẹ sílẹ̀kùn ibẹ̀ yẹn. Kátẹ́gùn yìí wọlé. Lọ gba kí wà nulẹ̀.
Ẹran yẹn ń ṣe báyìí.
Bóun ni.
Ẹran yẹn ń ṣẹ́wọ́ sí mi. Àkíkà ó gbóná. Ó gbóná lala bí ẹ̀kọ àdápọ́n. Ẹ̀yin náà máa ẹjọ́ oúnjẹ yín.
No, mo fẹ́ yà yín díẹ̀ sí ni. Mo like bó ṣe ń lọ sọ́nà fún yín yẹn.
Ah, princess, ah, ẹ miss o.
Hello.
Hello. Ẹ mo ń bọ̀, mo sì ń wà pẹ̀lú àwọn àlejò tí mo ń sọ fún yín láàárọ̀ yẹn. Mo ní mo sì wà pẹ̀lú.
Ẹ gbìyànjú o, ẹ jẹ́ asáré lá gbogbo ẹ̀ tán. Ah, ah. Ta ló jẹ tíwájú mi?
Àǹjẹ̀nú ni. Ọmọ àǹjẹ̀nú ló wá bẹ̀ wá jẹ.
Lẹ́yìn kámẹ́rà lèmi ti jẹ tèmi.
Bọ̀dá dé.
Ọlọ́ṣẹ́ ọ̀rẹ́ mi. Ó ti fúyẹ́ ohun tó wúwo dé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ajẹmúbẹ̀.
Àjẹsẹ́gun mú. Ìyẹn àbòkún.
Ó make sense.
Àjẹsẹ́gun mú ni ìyẹn àbòkún. Ẹ mọ ẹ̀yin tẹ́rù ń bá yín àti wálé. Ǹjẹ́ fọkàn yín balẹ̀.
Àbọ̀ ńlẹ̀ wá jẹyọ.
Ó jáde ilé lẹ̀ ń sá fún kò síbi tájẹ sí.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run máa rú alágbára kó máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni ibi ni. Kò síbi tí kú ò sí. Kọ́lọ́ má jẹ́ kí kú tó yáwọ́ pa wá ni. Ẹ máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ fọkàn yín sinmi. Ẹ wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ kí àwọn ìsọfúnni, àwọn ìròyìn àgbọ́sọgbánù. Toothpick dà.
Mọ́mì, kí ni ìparí?
Ọmọ, ẹ fún toothpick. Ah, Olúwa Elédùmarè. Kò sí tíṣù. Anyway, abúlé wa la wá. Sorry, ìlú ńlá níbí yìí o. Ìlú ńlá la wà o. Òkun rèé o. Wùràdé sẹ́ mọ́rin Òbòkun kọ́. Ìjẹ̀ṣà Òbòkun rè mí, tí Òbòkun rè ni àbí Òbòkun rè de? Rè mi. Ìjẹ̀ṣà Òbòkun rè mi o.
Onílẹ̀ gbàjèjì. Onílẹ̀ gbàjèjì.
Onílẹ̀ gbàjòjì. Ok, ilẹ̀ tó gba àjèjì.
Tó gba àjèjì. Ó gbonílé ó gbàlejò.
Ó gbonílé ó gbàlejò. Ìjẹ̀ṣà ni màmá ń sọ́n o. Ìjẹ̀ṣà ní mèrè. Ah, Ìjẹ̀ṣà ní mèrè. Ah. Àmín. Àmín o. Ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Gbogbo ọmọ Ọbọ̀kún, ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà, ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Gbogbo ọmọ Ọ̀yọ́, ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Gbogbo ọmọ Mọdákẹ́kẹ́, ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Gbogbo ọmọ Ifẹ̀, òòyè lágbo. Níbi ojúmọ́ gbé ọmọ wálé ayé, ẹ máa wálé. Ọmọ Oǹdó, ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Ọmọ Àlá, ọmọ Òkè Ìlá, ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan. Ìbòkun la wá yìí, á tún mú ìrìn àjò wá. Ẹ tún gbọ́ fún gbá fún gbè. Kí la tún mú wá lónìí? Ẹ ṣàfọkàn balẹ̀. Ah, Princess èyí fẹ́ kí n dákọ̀ wọn ni. Ìlú Princess la wà yìí. Kí lórúkọ family yẹn wọn yẹn? Ìlú Adánláwọ̀ la wà yìí. Ìmọ̀lẹ́bí ìdílé kan wà tí ń jẹ́ ìdílé Adánláwọ̀. Ní family name. Ìdílé Adánláwọ̀. Ibẹ̀ la wà. Ṣé rí àṣà Yorùbá?
Ṣé ìsàwá ni?
Ó kẹnu. Nílẹ̀ Yorùbá, ìtàn ṣe pàtàkì. Ni wọ́n sì máa ń sọ pé bọ́mọdé ò bá bá tàn, yóò bá àrọ́bá. Tọ́ máa ń pé àrọ́bá ní bàbá ìtàn.
Àbí nǹkan mi wá tẹ̀ tún fún wa.
Àti ìtàn àtàrọ́bá méjèèjì la kó dé lásìkò yìí fún yín. Bó ṣe wà nìyẹn. Ẹ tún gbádùn ẹ̀ lọ. Ẹ máa wálé lẹ́kọ̀ọ̀kan o. Ẹ ní gbé sájò. Gbogbo tí yẹn tọ̀ lọ. Ẹ ní gbé sájò. Ẹ kó ire bọ̀ wálé ni. N tí gbogbo wa sì ń retí ní rere yóò já sáyọ̀ fún wa. Bẹ́ẹ̀ ni. A ní ṣerú. A ní ṣerú. A gba òmìnira wa. Òmìnira. Kò sí tó dàbí òmìnira. Màmá ṣówó ti wọlé.
Ẹ̀fọ́ ló ti wá délẹ̀ yìí sìn.
Àti wá yò.
Ṣe tún fídíò oúnjẹ ń bí ẹ wá ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Láti bo kọjọ kan má fídíò wa mú oúnjẹ o.
Alright, àwa ti jẹun àti yó. Ẹni tí kò láǹfààní àti jẹun, kọ́lọ́run ó pèsè fún wọn.
Àlàyé cameraman lèmi náà o.
Kọ́lọ́run ó pèsè fún wọn. Cameraman ni yín. Lẹ wá ń sọ wípé ká má yà yín. Ẹ yìí ṣe cameraman.
Ní mò ń yáyàn.
Ẹ yìí ṣe cameraman.
Ṣé kò sí gbogbo ẹni tí ẹ̀yin sọ fún lẹ́yìn yà? Lẹ́yìn.
Ẹ mọ̀ dáhùn lóhùn. Ṣé gbogbo ẹni tẹ́ yà lẹ́ sọ fún? Ṣé gbogbo ẹni tẹ́ yà lẹ́ sọ fún?
Ẹ̀ ń sọ fún akẹ́tọ̀ máa yà.
Wọ́n ti sọ sàmísàn kan tó wá fún
Màá gbọ́ wọ yín wálẹ̀.
Ẹ bọ́ sí.
Wọ́n fẹ̀rẹ̀ sí.
Ẹ lè sọ kalẹ̀.
Kò àfi kí n bọ́. Just me right. Tí mi ò gbowó ń bẹ̀.
Àdúgbò iná ń pè ní Ògòdògbò.
Ṣe ìwà yẹn dáadáa ṣá.
Ah, mo rí jùjùjù. Àdúgbò Ògbódògbò. Bọ́ọ̀lù àṣẹ rìn báyìí.
Wọ́n sì ń ṣe àwọn ọ̀nà yìí kò sí rẹ̀.
Òbòkun rémi, Òbòkun rémi, Ìjẹ̀ṣà Òbòkun rémi o. Ìjẹ̀ṣà Òbòkun rémi o. Bóyá ni mi ò ní fún àǹtí ìlówó kó bá wa kọrin fún Òbòkun. Ah, ìfẹ́ lẹ́ni ẹ wà. Wọ́n ká lò ní.
Woman kan ń bọ̀, tó bá yẹ pé mo bá mọ, màá tún sọ fún màmí sìn.
Ṣé studio Kò sí studio ń lu yìí náà ni.
Òun ló máa kí ìbòkun, òun ló máa kí oríkì ìbòkun gangan.
Ká ní studio wà lóyìn ni ìbá make sense gan.
Studio.
Recording studio.
Kò sí.
Ṣé ìlú Bàbá Ìjẹ̀ṣà wà?
Irọ́ o, Ifẹ̀, ọmọ Ifẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ máa yà sọ́wọ́ ọ̀tún báyìí.
Òkun rèé.
Straight.
Àbí.
Ṣé Òbòkun gangan rèé?
Òbòkun.
Ẹ yẹ mọ́lẹ̀ jẹ̀yà.
Ẹ máa yà báyìí ni.
Màá yà straight báyà.
No, ẹ máa yí.
Báyìí.
Mi fẹ́ yóò bòkun ni.
Wọ́n lè páàkì mọ́lẹ̀.
Ṣé rí
Ẹ lọ páàkì lọ́rùn.
Ẹ páàkì yá.
Ìbólẹ̀ láàánú ẹ̀ náà.
Ilé Ọbọ̀kún.
Ilé Ọbọ̀kún.
Ibi tó gbé ńgbà tó wà láyé, tó wà láyé tó jẹ́ jagunjagun.
Ok.
Ṣé kì í ṣọkàn yìí?
Ilé yẹn rèé.
Irú ọkàn yìí.
Ilé yẹn rèé.
Eléyìí tẹ́ ń wò lọ́ọ̀kan tán yà sí gangan.
Tí wọ́n ya ọwọ́ àti.
Ìdà tẹ́ rí ní roundabout yẹn bẹ̀ ló gbé sí. Ẹ sọ ká lọ fídíò ẹ̀. Ẹ fídíò wájú yẹn ó tán.
Ok, ti lọ. Sorry.
Ṣẹlẹ̀ yàrá.
Ọmọ ẹ̀ nìyẹn.
Ok. Ọmọ.
Ọmọ Ọbọ̀kún.
Ok.
Ìlú tó ń lù nìyẹn, ìlú Ìlú Ọbọ̀kún nìyẹn.
Ok.
Ìkànràn Òṣogbo, Ìkìrun Òṣogbo kìnìún kan.
Tí ọba sóyún sẹ́ni yẹn lẹ́nu ńlẹ̀, wọ́n kàn waste ẹ̀.
Ẹ wọ́n dànù.
Ẹ lè wáyé náà.
Ọba sórí, mo ní ṣé ẹlẹ́mu yẹn lè lẹ́mu báyìí? A tiẹ̀ ń lọ sọ́nà ọbẹ̀ báyìí ni.
Ẹ̀ ń táwọn èèyàn bá máa wà ń bẹ̀ la fẹ́ lọ.
Ó dáa. Ẹ sì dúró náà. Tó bá wa pè ká má waste ìbòkun.
Ló jìnnà ni.
Ìsàlẹ̀ Ìbòkun bí náà ni bọ̀, ó jìnnà sísàlẹ̀, ó jìnnà ìsàlẹ̀ mẹ́rin.
Ẹ bá jìnnà. Báwo rí?
Ó kàn pé time táwọn èèyàn wà ńbẹ̀ la a máa fẹ́ lọ.
Táwọn èèyàn bá mú ẹmu.
Tán mẹ́mu lọ́wọ́. Ara ẹmu fún wọn, akọrin àtúnṣeré nídìí ẹmu.
Hello. Ó di ìrọ̀lẹ́.
Ẹ mọ̀.
Wọ́n ló di ìrọ̀lẹ́. Àdúgbò náà ń pè ní Ìfòsán.
Ìfòsán, àdúgbò Ìfòsán la wà yìí nílùú Ìbòkun o. Fẹ́ni tí ò bá mọ̀, Ìfòsán la wà yìí ní Ìbòkun.
Ibi tá a ti ya kinní yẹn, tá a ti ya Òbòkun yẹn, odò Òrùwó.
Odò Òrò.
Odò Òrùwó.
Odò Òrùwó. Iléṣà ni odò Òrì wà. Nílùú Iléṣà, ibi kan wà tá à ń pè ní odò Òrì. So, ibi tó ta kọjá lẹ́ẹ̀kan yẹn wọ́n pè ní odò Òrùwó.
Àlókè ẹsẹ̀ náà. Òkè ẹsẹ̀ níbi tá a ti
Ẹ bá wọn dìde ilé. Bùlá yas.
Ẹbí ẹgbẹ́ àti wá yẹn, ká wá yà padà.
Yes kẹ. Yes kẹ.
Yeah, Alpha.
Ayọ̀ ni.
Alpha.
Ayọ̀ ni.
Adúpẹ́. Báwo ni?
Dáadáa ni. Àlàáfíà la wà.
Ṣé ti débẹ̀?
Tipẹ́.
Àwọn ọ̀dẹ́ pè mí. Kò dáa.
Ìsàlẹ̀.
Àwọn ilé àtijọ́ yẹn náà rèé. Pẹ̀lú àwọn wíńdò. Àwọn ilé family house kan rèé o.
Ibi náà ń pè ní odò Àgbàlá.
Odò Àgbàlá. Àwọn ilé family kan rèé. Àwọn bàbá àtijọ́ yẹn, wọ́n máa ń fẹ́ kọ́lé wọn kó tóbi torí àwọn ìyàwó àtàwọn ọmọ. Arúgbó ṣoge rí o.
Òtẹ́ yẹn dà.
Ok, hòtẹ́ẹ̀lì. Tí ìfẹ́ wàrà ọ̀rẹ́ akọ. Àwọn ará Ifẹ̀ nu. Parí.
Ẹ bá mi wind down. Ẹ bá mi wind down dáadáa. Ok.
Ilé tó dà lápá lónìí, ó ti fìgbà kan rí jẹ́ ilé tí wọ́n gbé. Wọ́n ti kí wọn kú ìnáwó ń bẹ̀ rí. Yáà, ẹ kú àṣeyọrí ilé yìí o. Ìgbà yìí, ṣé àwọn ọ̀nà sí wọn?
Bóyá ká kọ́kọ́ lọ straight ná. Ẹ dúró náà, ẹ ṣáà jẹ́ ẹ jẹ́
Yorùbá bọ̀, wọ́n ní sẹ́rẹ́ ní ṣoníyìí kò so, ìràwọ̀ gàgà ní ṣoníyìí oṣù. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀yin lẹ́ ń ṣoníyìí wá o. Àmọ̀rírì ìfẹ́ tẹ ní sí mi. Mo mọrírì ìfẹ́ tẹ ní sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun, mò ń rọ́wọ́ yín. Mo dúpẹ́ púpọ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Iṣẹ́ ìwádìí la bá dé bí. Ṣé ẹ ti gbọ́ nípa ìlú kan tí wọ́n ń pè ní ìlú Ìbòkun rí? Ẹ ti gbọ́ nípa Ọbọ̀kún? Ṣé ẹ máa ń gbọ́ oríṣiríṣi orin? Orin ilẹ̀ Ìjẹ̀ṣà, orin tó jẹ́ fún oríkì ilẹ̀ Ìjẹ̀ṣà.
Tó ní nǹkan ṣe pẹ̀lú Ọbọ̀kún. Ẹ ti gbọ́ rí? Nígbà tí ẹ gbọ́, kí làwọn nǹkan tó wá sí yín lọ́kàn gan? Níkànnì Yorùbá Gidi TV, a ó walẹ̀ jìn lórí ta gan ló wá tẹ̀lú Ìbòkun dó. Ọdún wo ni wọ́n wá tẹ̀lú Ìbòkun dó? Ifá wo ni wọ́n fi tẹ̀lú Ìbòkun dó? Ọba wo ló kọ́kọ́ dé adé nílùú Ìbòkun? Àwọn ọba wo ló ti jẹ nílùú Ìbòkun? Ìlànà wo ni wọ́n fi jọba nílùú Ìbòkun? Ta ní dé ẹni bá jọba nílùú Ìbòkun ládé? Kí lorúkọ oyè tí wọ́n máa jẹ́ nílùú Ìbòkun nígbà nílé ọba, ìyẹn láàfin? Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọwá ní tilẹ̀ Ìjẹ̀ṣà, Àtáọ̀jà ní tòṣogbo. Èwo ni tìlú Ìbòkun? Ọdún wo nílùú Ìbòkun ló ti ń jẹ́lùú Ìbòkun? Kí tiẹ̀ lórúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀? Ìlú wo lẹni tó wá tẹ ìlú Ìbòkun ti wá? Ṣé ìlú Ilé-Ifẹ̀ ló ti wá? Ipò wo ló wà nínú ọmọ Odùduwà? Ṣé kí n má tàn yín? Bí a bá fẹ́ pa ìran kan run, nǹkan àkọ́kọ́ tá a ní láti ṣe fúnrú ìran bẹ́ẹ̀ ni pé ká gba èdè wọn kúrò lọ́wọ́ wọn. Bá a bá ti gba èdè wọn kúrò lọ́wọ́ wọn, lẹ́nu wọn, yóò rọ̀ wá lọ́rùn láti yí ọpọlọ wọn dà sódì sí ní tá a bá fẹ́, láti fi wọ́n rọ ohun tó bá wù wá. Èyí táwọn òyìnbó tí wọ́n gbégbèsè rẹ̀ níjòó ní láti yí ọpọlọ wa dà sí ní tó wù wọ́n, kí alágbẹ̀dẹ wọn lè fi wá rọ ohun tó bá wù wọ́n. Bá a bá ti wá gba èdè kúrò lọ́wọ́ ẹni, a ó mú ìtàn ẹni tọ̀hún, a ó mú kúrò, a ó parẹ́. Bí ìtàn bá sì ti sọnù, ẹ̀dá ò ní pẹ́ tán. Yorùbá ò sì gbọ́dọ̀ tán, Yorùbá ò sì ní lè tán. Kí Yorùbá ó má bàa tán lèmi yín fi ń ṣiṣẹ́ pọ̀ lónìí. Fídíò yìí ṣe pàtàkì fáwọn ọmọdé láti wò, ó ṣe pàtàkì fáwọn àgbà láti wò. Kì í sì ṣe ìlú Ìbòkun nìkan ló yẹ ká ṣe àgbéjáde ìtàn ẹ̀. Àwọn ohun tó rọ̀ mọ́ ìlú yìí, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ìkànnì yìí lẹ ti rí wò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tọ́lọ́run fi jíǹkí wa. Ìrìn àjò wa sílùú Ìbòkun kò ṣẹ̀ lẹ́yìn ẹnìkan tọ́lọ́run rán sí wa, tó fọwọ́ ẹ̀ tó ní tì wá lẹ́yìn láti òkè òkun lọ́hùn tó wà, tó ní òun kọ́wọ́ tì í lẹ́yìn ká ṣiṣẹ́ ìwádìí tó nítumọ̀ nípa ìlú Ìbòkun, ìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun nílẹ̀ Yorùbá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọmọọba Ọlájídé Oyèkànmí Aládémúre àná tó wàjà. Ẹ ṣeun o, ọmọọba Ọláyínká Oyèkànmí, ìyá dáadáa. Àwọn ni wọ́n tì wá ní wọ́n ṣonígbọ̀wọ́ bá a ti wá sílùú Ìbòkun lónìí. Wọ́n fẹ́ kí Yorùbá ó nítàn, wọn ò fẹ́ kí ìtàn Yorùbá ó parẹ́, wọ́n fẹ́ kí Yorùbá ó tẹ̀síwájú. Ọmọ Yorùbá gidi ni wọ́n, ọmọ Yorùbá gidi lèmi náà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, Àrẹ̀mú Kàbírù lolóòtú. Ẹ máa jẹ̀gbádùn àwọn ètò wa bí ti ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nà ka ìyàtọ̀ yàtọ̀ mẹ̀rẹ̀gẹ̀dẹ̀ délẹ̀délẹ̀ ní gbogbo ìgbà. Ọlákúnlé Fásùgbà yín, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè, tó pọnmi èdè, tó mumi èdè, tó wọṣọ èdè, tó gẹfìlà èdè gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́dẹ́ lédè tí fewì yọ̀tọ̀ mi, tí Mo ti sàngbàsàngbà kí n bá lè lágbá tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì níbi wọ́n gbé ń fi agada ńlá ságì agbádá náà àgbàyanu wàràwà tí jóná ìyàgbá ìyàgbá tí mi múragbá tarágbá, tí mo múragbá taragbá, tí mo mú gba ìgbà nínú igba igbá, tí mi fúngbà àgbàlagbà tí bẹ́ńdígì ìgbà kígba àgbàlagbà ó lè mọ mú gba àgbà jẹ nínú gba igbá ní igba ìgbà níta gbangba, torí ta gbangba làátà gbangba, tagbára tagbára sì làgbàrá fagbára agbára rẹ̀ gbà ta alágbára lọ. Abájọ tí mo fi fi ìbà fún igba àgbàlagbà tó kún fún àgbàrá gba agbára gbangba tẹ́gbàgbèjì àgbà kan ò kán lè fàyà gbàngbàngbà nígbàkigbà. Ẹ̀yin tèmi káàkiri àgbáyé, ẹ má gbàgbé ohun tí mo máa ń sọ lójoojúmọ́ wípé Yorùbá yóò délẹ̀ ìlérí ẹ̀, ilẹ̀ òmìnira yẹn yóò ṣeé ṣe. Ṣùgbọ́n mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ á mú tẹ̀m̀bẹ̀lẹ̀kun kúrò nínú ọ̀rọ̀ wa o. Òdodo ló ṣe é ṣayé. Ẹ jẹ́ ká wà ní ṣọ̀kan o, ẹ jẹ́ ká fìfẹ́ lò ó, kẹnu wọ́n mọ̀ pé mẹ́ta. Ẹ jẹ́ kí a fìgbánú kan ṣoṣo ṣọ̀já ká lè délẹ̀ ìlérí tá ń lọ. Yóò ṣeé ṣe, yóò yẹ wá ni, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ ṣeun o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.